Ẹni tó ń design ẹ̀ láti ìjẹta ń kọ́.
Ah, mi ò tí ì lọ gbà mà.
I don't understand. Ní nǹkan tí mo fẹ́ jí gbé lọ sí Àbújá tí mò ń lọ láàárọ̀ ọ̀la, o ò tí ì lọ gbà á.
Ẹ má bínú mà, ẹ mo lè sáré lọ gbà ń sìn. By the time tẹ́ bá fi máa ṣe tán, màá ti dé mà.
Okay, I understand. Ó pò fún inú ẹ ti pò pọ̀, ìfún radarada ló ní. Mo rún ẹ ní nǹkan láti ìjẹta. Olóòṣè ẹ̀fẹ́ lọ gbà nísìnyí and you think I'll be here sitting and faffing while you go about your normal idiotic routine? So màmá fìdí gbolẹ̀ níbí báyìí, màmá dúró díẹ̀.
My dear, kí ló ń really ṣẹlẹ̀?
Sweetie, you won't believe this guy, this unserious idiot. Artwork tí mo fẹ́ fi present uncle mi ní Abuja tí mo ń lọ láàárọ̀ ọ̀la. I've told him since day before yesterday pé kó lọ gbà wá. He's telling me now pé ìfun òun pò pọ̀, òun ò rántí. Kí kémi ṣẹ̀ṣẹ̀ dúró kí n máa fà while he goes now to get it.
Mummy, ẹ jọ̀ọ́, mo lè adjust, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré lọ sa.
Just shut up! Shut up! Excuse me, bá mi gbé báàgì mi. Ọ̀gá, just shut up, you're fired. But before I let you go, máa fún ẹ ní owó torí irú yín lẹ máa lọ ẹlẹ́ṣiṣẹ́ nílé honourable, wọ́n dismiss yín anyhow. Mi ò ní fún ẹ láyè láti máa lọ sọ̀rọ̀ ẹ̀ káàkiri fáwọn èèyàn. Èmi á ti ara tiẹ̀ máa fi sin Ọlọ́run. Dóò deserve owó tí mo fẹ́ fún ẹ yìí o. Màmá yìí fún ẹ ná. Meanwhile, màá máa lo driver ọkọ mi tí máa fi get another competent one.
Can you imagine? We're going stupid.
Oga, you just stay out of it and just shut up. You're going.
Ẹ má jẹ́ kí n gbowó yìí.
Shut up and just take this money.
Tèmi ta.
Bámi gbé kíní kan gba owó lọ́wọ́ mi.
Tèmi ta.
Fi ẹ́ ta o, tètè máa lọ ọ̀nà tábẹ̀. Wẹ̀rẹ̀ géètì dà.
Mummy, mo lè.
Stupid idiot. I said go. Nuisance. Hey, imagine láti jẹta. I can't believe this. Ọmọ jábàjàbà, ẹni tó máa sọ lẹ́nu lọ́ máa wá káàkiri. Ẹ ṣí géètì fún bábá tí bàbá ta máa fi mọ́tò fọ́ ní ẹsẹ̀ dànù ni.
Ibi támọ̀sì kọ́ la mọ̀ tẹ́ni sí báyìí, agbanilójú ojúgun gan ṣẹ̀jẹ̀, kí wàá ló wáá ṣe tó fi dológun onísísáàkì? Ọ̀rọ̀ yìí mọ̀ ń gbọ́rọ̀ mi bọ̀.
Kò kúkú jọ wá lójúmọ́ nínú ilé yìí. Madam lọkọ àwọn láláṣẹ wọn ò bí honourable dà kan gbìn. Madam ló máa yọlé ayé lẹ́mìí wọn.
Ẹ̀mọ̀ lọ́mọ yẹn kankan wa mọ́nú ilé.
Wow! Idiot ní káyọ̀. Jọ ń torí Ọlọ́run, ibo ló ń lọ? Torí mo rí pé over one hour ló ti wà nínú yàrá yẹn tó ń múra. Ṣó fẹ́ lọ ṣe wedding ni?
Ó mà ṣe o, mo rò pé mi nìkan ni mo pàkíyèsí ẹ̀rí mi mọ̀ pé òun náà bá mi sọ.
Ẹ fẹ́ mọ ibi tí mò ń lọ.
Yes.
Bẹ́ẹ̀ ni.
So a máa wọn bí ta máa wá ẹ sí ta bá ti ní ìdẹ.
You talk like a seer. Wàá máa ríran gan o. Because nítòótọ́ ó di Sunday kí n tó dé.
Ìfọ́ nǹkan.
Torí ilé honourable ni mò ń lọ.
Jọ ń torí Ọlọ́run, honourable ló fẹ́ lọ ṣe weekend nílé ẹ̀ lẹ́nu?
Honourable Ọbátọ́lá, of course. Yes.
Ó ṣe jẹ́ lélẹ̀ ń lọ tí ẹ lọ sí hòtẹ́ẹ̀lì.
Because ó ní ìyàwó òun ti lọ sí Abuja, ó dẹ̀ máa tó weekend kó tó dé. Ṣé wàá rí gbogbo weekend yẹn, ilé ẹ̀ la máa ti ṣe gbogbo fàájì yẹn.
Ìyẹn má dẹ̀ wá ga báyìí nítorí Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ káwọn ọkùnrin yìí kán yàn wá tà lẹ́yìn tó bá ti yàn wá jẹ yàn wá jẹ tán. But ó lágbára ṣá. So torí pé ìyàwó honourable ò sí nílé ńsìn yìí, ìyẹn wá fún honourable ní àǹfààní láti invite ẹ wá sílé ẹ fún weekend. Jọ, ibo ló fi respect ìyàwó ẹ̀ sí náà?
Respect? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Sórí question tó béèrè yẹn, honourable nìkan ló lè fi answer sí. But sórí question and answer tó kan èmi, kò ju kí n ṣiṣẹ́ mi, honourable dẹ̀ sanwó mi, kò ju bẹ́ẹ̀ lọ.
Wo ó jù bẹ́ẹ̀ lọ. Ah ah! Mo ní pé nǹkan tí a lè gbà ká má fi lọ ọmọlàkejì wa. Sọ fún mi, ká ní pé ìwọ ni ọkọ ẹ ṣerú nǹkan mẹ́rin fún ẹ tó bá ń bẹ̀, kí nìkan tó máa ṣe?
Ọkọ? Do you say ọkọ?
Yes.
Sórí question yẹn is for the future, not now. Because when you get to the bridge, you should know how to cross it.
You're right. But at the same time, sórí èmi Owólámì tí mo dúró síwájú yìí, mi ò ní kọjá àyè mi tí n bá délé ọkọ.
Yeah.
Mo fún ọkọ mi ní àyè àti àǹfààní láti ṣe òṣì àti ìranù tóun ṣe, torí pé nǹkan táwọn ọkùnrin máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ọjọ́ tó bá wá try ẹ̀ títí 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 tí tó wá gbé obìnrin wá bá mi nínú ilé mi, in my matrimonial home, babes, ah, máa jọ ọ́ ló.
Ṣé kò sí lára ẹ̀?
Kò ní rọrùn torí máa jẹ́wọ́ ara mi fún, máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún, máa mi sọ pé mo pa ọmọ yẹn.
Ó wá better kó sọ fún ọ̀rẹ́ kó má pàdé ibi tó ń lọ.
Wọn lè pọ̀ òun.
Ọlọ́run ò ní jẹ́. I rebuke it in Jesus' name. Kí ló dé oyè Níkẹ́? Èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Òun lọ̀rọ̀ Ọlọ́run wí o.
Gbẹ́nu òṣìṣẹ́ àmọ́rú yẹn máa ń rí bíùkẹ́ náà ní ẹ̀dẹ̀ á máa ṣe rárùn wo ìwọ àtẹnu ó jẹ́ bá sọ̀rọ̀. Èmi mọ̀ kó o lè bá sọ̀rọ̀. Ìwọ dẹ̀ sọ ń sin onípíká ní pé wọ́n ni wàá pa obìnrin yẹn sílé ọkọ ẹ̀. Bọ̀ oró tọrọ lẹ́sìn ò lè sọ. Àbí ṣé ò lè sọ?
Jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rẹ́ wa, tó bá jẹ́ pé ìwọ ló rí irú opportunity báyìí, ṣó máa turn ẹ̀ down ni?
Mo ṣe máa turn ẹ̀ down? Mo máa lọ bọ̀, mi ò ní lọ sílé onílé.
There you are, what are we saying? Ó máa lọ ò ní tẹ́tẹ́tẹ́tẹ́ kí lè fàánú ẹ̀jẹ̀ wọ́n, babes, lọ́jà rẹ kó jáyé orí ẹ̀.
Mo jàre ọ̀rẹ́ mi ò ṣe.
Wọ́n mo wà lẹ́yìn ẹ̀ báyìí dígbí.
Kí ni? Mo máa wá sí ẹ máa bẹ̀rẹ̀ ra nǹkan, máa ṣe shopping wá fún ìwọ.
Ó ṣe jàre.
Mi ní ra kankan.
Ó ló máa bá yé ẹ̀ wọ́n ò bí daddy àti mummy ẹ̀dá kò má ra nǹkan wá fún mi orí ẹ̀ ò pé.
Yìí yìí.
Enjoy your weekend.
Daddy àti mummy ẹ̀ wọ́n ò bí wọn ní ra nǹkan wá fún mi.
Wọ́n for that 3 days ìwọ ló ní ṣé bó ṣe wù ẹ́ látọ̀ anywhere.
Alátẹnujẹ,
Ó ní dúró bẹ́ẹ̀ sàn.
alátẹnujẹ ni ẹ, alátẹnujẹ ni ẹ ò lè.
Ó ṣe.
No. Uncle má bínú. So you have to go to see you. Yeah, pẹ̀lẹ́. Now, sori tó bá ti drop wife mi ní airport, kó tètè máa padà bọ́ nílé o, toró máa gbé mi jáde. O gbọ́?
Okay sir.
Bó ṣe máa ṣe òkè sá òkè sá, kò sí wàhálà nìyẹn. Amúṣàn tó bá wù ẹ́, tó bá ti drop mi tán, máa taskara káàkiri gbogbo àdúgbò, kó má wálé straight, wàá máa parọ́ mọ́ traffic. Àgbàlagbà tiẹ̀ ni mo rí rírọ̀ ti jàrá báyìí mi, irú ẹ̀ ti pọ̀ jù.
Kò sí traffic lónìí, òní Sunday.
Tí ọ̀rá yẹ. Màdé á fi sílẹ̀ jàre, máa ló ń tiẹ̀ wọnú mọ́tò.
Kò tí ẹ̀ lè sí traffic lénìí, kò sẹ́ni tó ponú ń bí.
Ó ń dá lóhùn ni. All right then. Ṣé wo ní sí gate? Tí wọ́n bá ti ṣe tán kó lọ tán generator ẹ̀. O gbọ́?
Hi, Honorable.
Lopez, lórin wo lórin yìí? Ó yẹ kó o ti pè mí kó o tó wá. My wife just left now. Ṣó fẹ́ kó bá mi ní?
Mi mọ̀, mo ti miss yín ló jẹ́ kí n tètè wá.
Is that?
Yeah.
Èmi náà miss ẹ, my dear. Pẹ̀lẹ́, ẹ bá wà ní.
Nothing much.
Èmi lè ní àbí?
Yeah.
Let's go. Show you wípé ọkùnrin ni mí. Lopez, Lopez, girl. Ẹ ǹjẹ́ o mọ̀ wọn kan ṣá? Ǹjẹ́ o mọ̀ pé Ọlọ́run ló bá work situation?
Really?
Oh yeah. Ṣé o mọ̀ pé bí wife mi ṣe ń drive out ni wọ́n ń dé yẹn? Honestly, n tó fi mú mi wálẹ̀ ni pé o miss mi o. If not, àyà mi ti já.
Yeah.
Ẹ bọ́lá ń ṣe wá tó yìí nísìn. Èmi lè ní jẹ́ o.
Àyè nílé mi ní jẹ́.
Oh yes.
Yeah.
Ṣé o fẹ́ gbọ́? 3 days ni o.
Ah, kò sí problem.
3 days of serious, serious action.
Kò sí problem.
Are you sure?
Yeah.
Bó mo kó máa wà lé fún mi. Mọ́tò where are you going now? Mọ́tò máa wọ̀. Maybe find out. Jẹ́ kí n kàn. Ah. Man. Ah. Wife mi ni o. Ah, wife mi ló dé. Wàhálà dé ti dé. Báwo la ṣe fẹ́ ṣe?
Hey, Honorable, why are you shivering like a goat under the rain? Don't you have control over your home?
I don't o tó bá jẹ́ bẹ́ẹ̀, I don't have control o. Òyìnbó ló ṣe ń sọ, ìwọ á ṣe sọ French o. Wait, Araọlá, o ò mú Araọlá ṣá. Arọ́lá, take it easy o. Nǹkan tó rí kọ́ ni o. Wait, nǹkan tó rí kọ́ lórí o.
Èmi! Ìwọ!
Arọ́lá, wà take it.
Ó bá mi lọ́síwò!
That's my wife.
Kò ní. Ọmọ lọ́wọ́ ìwọ èmi! Kò ní jọ́dá fún.
Take it. Yeah, Arọ́lá, yeah, Arọ́lá, Arọ́lá,
Tó bá jẹ́ kó lọ! Tó bá jẹ́ kó lọ!
Arọ́lá ìgò. Ah!
Kò ní jẹ́ tó
Ìgò, Arọ́lá ìgò,
bá dúró.
Arọ́lá ìgò, Arọ́lá ìgò, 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 Arọ́lá, mama pọmọ lọ́mọ, mama pọmọ lọ́mọ, ìgò lẹ̀, kò sí, èmi,
Tó bá bọ́ síbẹ̀ máa tún gbogbo ìfún ẹ̀. Èmi! Èmi! Èmi kí ló fẹ́ tí mo ṣe fún ẹ? Ìwọ! Ọwọ́ gbọ́ tún pápá lọ! Èmi!
má bínú má, yẹ, Arọ́lá, má ṣe tó fẹ́ ṣe yìí o, má ṣe, yẹ, ayẹ, má, Arọ́lá, Arọ́lá.
Tí mi bá sùn yìí, adúlù tó gbé sára nìyẹn, ìgò ni màá fi rẹ bọ́ ìwọ kò ní dá. Ọlọ́run ẹ̀bùn yẹ!
Yéè! Ah! Mo kú o.
Kí la
Ẹ irú èèyàn báyìí lẹ bá gbélé.
ẹ kí wò.
Ah! Yéè! Bá ẹ jẹ́ kẹ́rù mi o. Jẹ́ máa lọ.
Honey, are you okay?
Àwọn olóṣèlú wa ni. Ẹ mò ń sọ fún wọn pé kán ya wá ọgbọ́n dá sí o, pé camp wa ni party chairman gbọ́dọ̀ ti wà.
Ah, káàmpù wa ni. Wọ́n dẹ̀ máa rí ọgbọ́n yẹn dá sí lágbára Ọlọ́run. Àwọn oníbàwọn ṣàṣetì.
Àmì. Ẹ kí ló ń ṣẹlẹ̀? O travel mọ́ ni.
Ọlọ́run ló ní máìrì jìnnà, iṣẹ́ ló ń kú pè. Lọ́ba ní àwọn wà lára àwọn correspondent tó ń tẹ̀lé president lọ Germany. Wọ́n ti sún gbogbo plans wọ́n ti sún yẹn òtí òótọ́ bá dẹ̀ padà dé. Mi ìbá ti ra business class return ticket, olúwa ti waste owó mi ìdẹ̀ tún ní rí wọn, màá tún miss wọn.
So wàá lọ mọ́ báyìí.
Èmi ò travel mọ́ o, a máa fara yí ẹnu mi.
Ìyẹn náà dáa. Jẹ́ kí n lọ wo ọmọ tó fẹ́ change battery ẹ.
Okay.
Amúsàn.
Yes sir.
Ṣé o ò tí lọ síbi tí mo rán ẹ? Má má fi tiẹ̀ kó bá mi kẹ́.
Àmì sà, Ọlọ́run má jẹ́ kó bá yín, mi ò ní kó bá àmì sà. Mò ń ṣe náà lọ́rùn, mo ti fẹ́ parí bátìrì náà, mò ń yọ ní ibẹ̀, mò ń yọ bátìrì.
Ọdún mélòó ló fẹ́ fi change battery mọ́tò?
Mo ń jẹ́jẹ̀ náà lọ sà, mo ti fẹ́ parí sà, mo ń jẹ́jẹ̀ lọ.
Àwọn ponú.
You can imagine. Ẹ Alpha, ẹ ò ní lọ́wọ́ àwọn ọmọ tó mẹ́fọ́ṣọ lẹ́kùn.
Ìyẹn ò máa nídìí àwọn náà ṣe dáadáa ìgbà tí èèyàn kórè wọn.
Ah, wait o, Kó tó di pé o padà wáyé, mo ti lọ síbẹ̀ tí mo yọjú síbẹ̀. Rubbish náà ń ṣe o.
Ah, kí lèmi gan ro èwo la kónú léyìí tí òpònú gangan nu gbogbo wọn.
Kí ló dé? Ṣé bátìrì yóò wá le tó bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ sà, tó bá ti rí.
Ṣé kìí ṣe ibi tí madam lọ lọ́mọ yìí?
Láíláí, kò sí mẹ́sà.
Kò síbẹ̀.
Kò sí mẹ́sà.
Níbo ló wá wà?
Ọmọ ẹnu bùtù.
Ẹ́ Jésù, inú bùtù bí.
Nínú bùtù. Bẹ́ẹ̀ ni mo fún ní newspaper tí fi ń fàtẹ́gùn nù.
Kò má gbọ́dọ̀ pẹ́ bẹ́ẹ̀.
Kò ní pẹ́, tó bá tó di nǹkan nù.
Ẹ kò jẹ́ change battery, change battery, change battery.
Ẹ lè bá sọ̀rọ̀, ẹ lè bá sọ̀rọ̀.
Kí n ṣe kí ni?
Ẹ lè bá sọ̀rọ̀ bá fẹ́.
Lopez, Lopez. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Tètè, tètè náà. Ẹ ó yá ṣe kẹ́. Ah, good. Ìwọ náà ni mo fẹ́ wá bá mi lé. I need to get to the office now. It's important I get to the office now.
Wá ilé ní Saturday, ó ṣe máa lọ sọ́fíìsì lọ́jọ́ Saturday.
Ṣé tí n bá ní nǹkan tó important ṣe lọ́fíìsì, what matter the day of the week?
Ọlọ́mọ má jẹ́ képè má jà wá kẹ́ ẹ̀. Ṣọ́fi iṣẹ́ ṣépè fún ẹ nígbà tí wọ́n ṣe pọ́ ní kò má ní ìsinmi. Wàá ṣiṣẹ́ láti Monday to Friday. Saturday o tún ti fò fẹ̀rẹ̀, o tún ti lóun jáde. Gbọ́ gan ni mo á fẹ́ fi máa gbádùn ẹ̀ gan nulẹ̀. Òjò ò lọ́bì kankan o.
Ìwọ náà pọ̀ rẹ̀. Wo ló ń sọ? Ṣé tó bá jẹ́ pé o ti wà l'Ábùjá ni, wàá máa sọ̀rọ̀ gbádùn? Ah, wait, èmi ń lọ sọ́fíìsì ni mo ti sọ fún ẹ yẹn. Let me go to the office.
Ọ̀gá, not today. Not this Saturday. Àmọ́ tó bá wá insist tó ní dandan ṣá àfitán yẹn kó ṣáà máa fò káàkiri ẹ kò lè tí mi bá lè gbádùn ẹnu kọ̀rọ̀ yàrá máa gbádùn ẹ lọ́nu mọ́tò àjọ ń lọ ni.
Kí ló ń ṣe ẹ́? Èmi ò dáa ni, ọ̀la máa da, ọ̀la máa sùn, ó máa lárinrin. Gbó èmi, mo wà lẹ́yìn dígbí bí ike. Jọ́ nítorí Ọlọ́run, sórí ọ̀dọ̀ honorable yẹn, ó máa padà lọ síbi ibẹ̀. Mo máa tẹ̀lé ẹ lọ, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, mo wà lẹ́yìn ẹ báyìí. Àbọ̀ ò ní lọ.
Ẹ wà lọ.
Ṣé ò ní lọ?
Ẹ sà, a máa ṣiṣẹ́ gan ni o. In fact, iṣẹ́ ńlá gan ni sà o. Iṣẹ́ ńlá gan ni o. Ṣé rí gbogbo àwọn strategies èyí tí àwa lò tẹ́lẹ̀ yẹn, òun làwọn náà ṣe kíni ni wọ́n ń lò ń sìn. Ẹ sà, tá a bá lọ sùn pẹ́rẹ́, wọ́n máa ṣe kíni, wọ́n máa hàn sí tiwa. Torí gbogbo time tẹ́yìn fi wà lọ́fíìsì yẹn, òun làwọn fi ń prepare fún 4 years yẹn. 4 years yẹn, òun ló ti dé yìí sà. Ẹ sà, a ní láti ṣe iṣẹ́ tó pọ̀ gan ni o.
Irú iṣẹ́ wo ló ń sọ pé a fẹ́ ṣe?
Ẹ sà, ó lè ṣé tá à ń sọ yìí le gan.
Ó le gan. Kí ló lé ń bẹ̀? Kí ló ń sọ̀rọ̀ nípa ẹ̀? A máa fún wọn lówó ní now. And kò dẹ̀ sí anybody tá a máa fún lówó tá a máa bá sọ̀rọ̀ tí ò ní gbọ́ nǹkan tá à ń sọ. Kí ló wà ń bẹ̀?
Ẹ sà, ọ̀rọ̀ tá à ń sọ yìí kò sọ̀rọ̀ owó, kò ń sọ̀rọ̀ owó rárá rárá. Àwa là wà ní street, àwa là ń rí nǹkan tó ń lọ nínú ìlú. Ẹ sà, nǹkan tẹ́ ń sọ yìí ó le gan ni o.
Ó jọ̀rọ̀ owó lọ. Ó jọ̀rọ̀ owó lọ. Kí ló jọ̀rọ̀ owó lọ?
Ẹ sà, we will come to their level. A máa wá sí level wọn ni o. Tọ́n bá lo ti ọmọ ọ̀ta, tọ́n lo 500, ẹ sà, ẹ jẹ́ ká lo 1,000. Tọ́n bá lo ti alákọ̀wé, ẹ sà, ẹ jẹ́ ká fi yé wọn wípé a kàwé jù wọn lọ. Ẹ sà, tí wọ́n bá yọ igi, ẹ jẹ́ ká yọ àdá.
I think I get what you're saying now. No problem. Okay. Kò sí wàhálà. Ayábẹ́lẹ̀ obìnrin ni. Ah, mo ti jọba rí. Ọ̀rọ̀ burúkú ni. N tó ń sọ ti yé mi. Lẹ́ẹ̀kan.
Kí ló ṣe lédè? Ṣe lédè ló ń pariwo, kí ló ṣẹlẹ̀?
Mo wí kí n fọbọ́ kó mọ̀ bá dín lọ́wọ́ bílẹ̀ bá mọ́. Ṣàdédé ni mo ráwọn ọkùnrin méjì tá ń yọjú lójú wíńdò kìsìnì. Làyà mi bá jápa. Ẹ ṣe rere kí ba lè yẹ wá o. Ẹ ṣe rere o, ẹ ṣe rere.
Hello madam, ẹ ṣe rere. Rọ́ mi. Mi wà bẹ́ẹ̀ pariwo, wà bẹ́ẹ̀ jà o. Ìwọ kọ́ mu wá wá o. Ọ̀gá ẹ̀ ni mo ní gbólóhùn. Wá dìde jẹ́ẹ́jẹ́ jẹ́ẹ́jẹ́ nìyí. Wá lọ sílẹ̀kùn.
Kí ló ṣe é tó ń pariwo?
Ó bá kíkọ́ lọ sílẹ̀kùn.
Máa gba bullet fọ́sẹ̀.
Kí ló fariwo náà?
Ìbọn yìí mo rí lọ́wọ́ wọn lẹ́rú ṣe ń bà mí àti lè sílẹ̀kùn kó wá di pé mò ń má mi kàn tí mo fi wá ń gbìn.
Tó bá rí wọn, ṣó dá wọn mọ̀?
Ọ̀gá yìí lè dá wọn mọ̀.
Àwọn ọlọ́pàá mi ńkọ́?
Yìí lè sọ bí tán wà pàtó báyìí o, àmọ́ mo sáwọn pé mo gbóúnjẹ fún wọn lẹ́ẹ̀kan pẹ̀lú òjò.
Kò mí ibo ló dá, ibo ló lọ? Má máa fi tiẹ̀ kó bá mi padà sí bíbá ìwò lọ́bì kankan o.
Kí ló ń sọ yìí? Àwọn ọmọ ọlọ́mọ la kú síta yẹn. Ibo ni wọ́n wà báyìí ń sìn? Ó ṣàgbọ́n tó ń wí. Kán tó lè máa dẹ́rù bọ̀ òní kitchen, wọ́n ti láti ṣe nǹkan kan fáwọn tó wà ń ta. Jẹ́ kí n lọ yọjú sí wọn.
Jọ nítorí ewu náà àwọn ọmọ ẹ ló fi lẹ̀ síta. Ṣé àwọn tó wà ń ta, ṣé wọn ò gbowó iṣẹ́ tí wọ́n ń ṣe ni? Àbí wọn mọ̀ kan tó gbaṣẹ́ pé àwọn fẹ́ máa ṣọ́ wa? Ṣó fẹ́ pa mí ni ẹ́? Ṣó fẹ́ sọ mí dùn ọ̀sán gangan ni? Má lọ bí kankan jọ̀ nítorí Ọlọ́run ní kó báyìí. Ṣé kò wá ní kó wá ṣe léṣe fún mi? Padà sínú ilé, ò lọ bí kankan.
Wọ́n gbowó iṣẹ́ tí wọ́n ṣe. Ó ti gbàgbé pé ọmọ wa ni wọ́n wà. Jọ tí nǹkan kan bá ṣe àwọn boys tó wà ń ta yẹn, ọwọ́ ta náà ti máa bèrè?
Wo ràn ẹ̀wò náà wà. Ṣé wọ́n wá ní kó ṣe léṣe ni wọ́n ṣàmọ̀ kan tó gbàrú? Ṣé ò lọ bí kankan jọ tó má kó bá mi ò lè má ẹ ṣó fẹ́ pa mí ni? Padà sí bíbẹ̀, ò lọ bí kankan.
Mo fọ yẹn fún mi. Mo fọ yẹn fún mi.
Ẹ sà.
Jẹ́ kí n pe àwọn ọlọ́pàá tó bá wà next so.
Ìyẹn ń jọ àwọn ní kò pè.
Ẹ ló kí ló ń ṣẹlẹ̀? Mo pè yín láti alẹ́ àná pé nǹkan kan ṣẹlẹ̀.
But come to think of it, why are ladies not interested in civil servants nowadays? Ṣé àwọn civil servants ò kí ń lówó lọ́wọ́ ni?
Civil servant. Ọlọ́run ní jẹ́ kémi bá wọn fẹ́ wọn o. Àwọn tó jẹ́ pé ìjọba máa ń jẹ wọ́n lówó oṣù. Tíjọba bá dẹ̀ ti lè jẹ wọ́n lówó báyìí, wọ́n ń rọ́wọ́ yọ.
Oyè Níkẹ́ yìí gan mọ̀ nǹkan tó ń sọ lẹ́nu. Civil servant, civil servant tí ìjọba lè jẹ lówó oṣù 8.
Oṣù 8 ńlẹ̀ńlẹ̀ ń bẹ̀ yẹn. Ìjọba ń jẹ wọ́n lówó ọdún kan jù bẹ́ẹ̀ lọ pàápàá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìgbà tọ́kọ mi ò bá rọ́wọ́ yọ láàárín ọdún kan nínú ilé, ṣé ebi àti ìyà ò ní wá pa èmi àti àwọn ọmọ sínú ilé? Ẹ sọ fún mi.
I wonder o, kí ni mo tiẹ̀ fẹ́ wá dọ́dọ̀ àwọn tó ń gbowó oṣù? Nǹkan tó jẹ́ pé pen làwọn salary earners máa fi ń náwó wọn tán sínú ìwé. Wọ́n á ti ná tán kóṣù tó parí.
Ṣé àwọn businessmen ò kí ń broke ni? Àìmọye ìgbà míì tán ò ní sówó lọ́wọ́ tán dẹ̀ máa go bankruptcy nítorí pé wọn ò ní àgbẹ́kẹ̀lé kankan mọ́. Civil servant dẹ̀ ní ọ̀gá tá ọ̀gá ọ̀tá ni owó aláàrú máa pé tóṣù bá ti ń parí báyìí ó ń gbowó ẹ̀ ni. Mi ò tí ì rí kan sọ fún mi wípé civil servants go bankruptcy rí, kò possible.
O mà tí ì rí àwọn tó lówó dáadáa ni o. O ò tí ì rí wọn ni. Jọ sọ fún mi, kí ni nǹkan tó dùn tó kéèyàn fẹ́ olóṣèlú tó lẹ́nu? Tàbí àwọn olówó olówó, when you talk about business moguls like Femi Otedola, Dangote, just to mention few. Àwọn yẹn ti lówó débi pé òṣì ò lè dẹ́rù bowó wọn mọ́. Ah ah, àbáwọn footballers tọ́lọ́run ti gbé kọ́ wọn tó jẹ́ pé wọ́n ti ní connection káàkiri àgbáyé, bẹ́ẹ̀ dẹ̀ ní asset wà fún wọn bàjẹ́ tó pọ̀ káàkiri àgbáyé, ìyà ò lè jẹ wọ́n mọ́ láíláí.
Ẹ̀rín yín dẹ̀ ń pa mí. Jọ sọ fún mi, nínú gbogbo àwọn tó kà sílẹ̀ yìí, mélòó nínú wọn ló wà nínú population country wa? Àti wípé mélòó nínú wọn ló ready láti fi irú àwa yìí ṣe aya?
Ah ah, ṣé mi ni mo fẹ́ fẹ́ wọn ni? Àbí kí n fara yọ́lá wọn, kí n tara wọn dolówó? Òun nìkan tí mò ń bẹ̀ ẹ́ sọ yìí.
Ṣẹ̀rí, nǹkan tí mi máa sọ fún yín ni wípé ṣé wọn pé ìgbà wa la wà yìí, wọ́n dẹ̀ máa ń sọ wípé ìgbára là.
Lórí tí mò ń ṣe o. Ọ̀nàrẹ́bù, àdúrà la máa gbà. Orí tí àti tèmi kò ní gbàbọ̀dé. Tàwọn tàbí gan ò ní gbàbọ̀dé.
Fọkàn balẹ̀, kò séwu.
Ẹ ṣe bàbá.
Ó ṣe rí nù. Káre ẹ bọ́ bá sì di ní alẹ́.
Ẹ má lè mi jáde o, I just want to party o. Ẹgbẹ́ dọ́là jáde o, bèbí kí ló wá ṣe o, ẹ̀ láwa wá ṣe o. You know we Lagos boys àmọ́là tó lọ o. Skẹ́skẹ́ robo skẹ́, skẹ́skẹ́ robo skẹ́, skẹ́skẹ́ robo skẹ́, skẹ́skẹ́ robo skẹ́, skẹ́skẹ́ robo skẹ́.
Honorable. Hello, my honorable. Ṣé wàá pa? Ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run, mi ò ráyè jàre, ẹ̀yin tẹ́ kì í tọ́jú èèyàn. Báwọ̀ rajà ní jàre ẹ̀ nítọ́jú mi lọ́wọ́. Ẹ come again? ₦500,000. Ẹ wo, ẹ má pull leg mi jàre. Ẹ serious? Okay, no problem. Gbà yẹn, ẹ jẹ́ kí n rí yín lọ́la. No wàhálà, máa pè yín fúnra mi. Okay. Irọ́ ni o. Mo dáràn.
Honorable wo ló pè ẹ́?
Honorable mà ní.
Dúró, ṣé kò ṣe honorable tó stingy yẹn?
Gidi gan.
Akagan.
Ó ní believe iye tó lóun fẹ́ fún mi tí ń bá wá.
Èló?
500,000. Kí ló tó fi tẹ bírèkì bẹ́ẹ̀ yẹn náà?
No, ó dárúkọ 500.
Kí n tiẹ̀? Ní sọ́jà gbọ́, ṣé ó mìnà ṣá?
Kí ló máa ń ṣe ẹ́ lẹ́nu?
500, five.
Mo ti débẹ̀ tán.
Lémi, ó ti á máa 500.
Mo ti débẹ̀ tán. Kó tẹ̀ fún mi bí 500 kí n lọ ní week yìí. Yeah, mo ní stupid phone.
Ah!
I have mad fun.
Èmi gan ò gbẹ́yìn.
Mine is a very stupid one.
Ah! Ẹ wò, èmi fẹ́ wọlé ńsìn, mo fẹ́ lọ freshen up, mo ní láti jáde.
Jáde.
Yes.
Tún lọ síbo. Ó fẹ́ ní ìsinmi láyé ẹ̀ ni. Ṣé bá ṣe wọlé ni?
Ó ṣàwà mẹ́rin bí Bọ́lájí ṣe ń pè mí. Mo ní láti lọ rí náà.
Ìwọ àtowó, nǹkan tó wó máa ṣe fún ẹ, ó ti like owó jù.
Ah! Mo ní láti lọ.
Ó like olè.
Ó wà very very important. Jẹ́ kí n lọ change.
Ọ̀rọ̀ lórí owó.
I'll see you.
Ẹ̀yin ọmọ tẹ gbẹ báyìí, nǹkan tẹ máa ń dánwò nǹkan burúkú ni. Kó má lè sí mi. Ó rẹ̀ mí. Yes. Ah, bàtà yìí ṣe wá ń há báyìí. Eh? I'm seriously tired.
Ó tiẹ̀ try.
Ẹgbẹ́ mi náà sáré fresh now. Ọjọ́ yìí sùn.
All right.
Okay.
Má pẹ́ o.
All right.
Don't tell me you are going home tonight.
Baby, I have to go home. Ó ṣe wọ́n pé mi ìdágbére fáwọn yòókù pé mi ní wálé náà.
Ó ga o. But láì sọ fún ẹ yẹ kó mọ̀ pé ó lè lọ sí lélẹ̀ nìyà.
Jọ, jẹ́ kí n máa lọ. Adé tún máa ríra some other time.
Ó ga o. Ìwọ tó máa ń sọ pé o miss mi ìgbà tí mi ò sí around lélẹ̀ o.
Ṣòro, in fairness to God, mo really miss ẹ. Tó bá dẹ̀ tún dìgbà míì, a tún máa ríra. Mo ṣáà ti wá mi báyìí látàárọ̀.
Torí àwọn ọ̀rẹ́ ló ṣàfihàn máa lọ lé báyìí.
Kò ń ṣe torí àwọn ọ̀rẹ́ mi. Kò possible kí n fi torí àwọn ọ̀rẹ́ mi kí n fi síta àti mi sílẹ̀ náà.
So, ayé ti di rọrùn. Pick your phone. Call them you are not coming home tonight.
Ẹkùn, gbogbo lè tó ti ń ṣe látàárọ̀ kò tó yẹ, àfi kí n ṣáà sùn.
Torí nǹkan tí mo ṣe wálé nìyẹn o.
Ó dáa, ṣáà má balẹ̀ ọba jẹ́.
Ló lẹ́mìí.
Níkẹ́, báwo? Mo mọ̀ pé òun gbádùn ibi tó wà yẹn o. Torí tí mo ti ń wo aago ń sìn, mo mọ̀ pé òì tí fẹ́ dé. Really? Àbí ìwọ kọ́ ni? O lè, ó like owó gan o. Ṣé wọ́n àbí ìwọ? Lẹ́yìn owó, owó ló tún kù. Okay o, no problem. Kó gbádùn. All right, no problem. Okay. Ó dàbọ̀.
Nǹkan tó ń try láti fi yé mi ni pé oyè ò ní wá sílé lénìí nìyẹn.
She said she's not coming home today.
Anyway, ó wà òkè, mo kúkú mọ̀ pé ó ń gbádùn ibi tó wà. Jíbọ́lá ń tọ́jú ẹ̀ dáadáa.
This is the best opportunity to manipulate Lemi. Lemi, a jẹ́ pé ìwọ nìkan ló máa wà nílé lálẹ́ yìí o.
Yes, yeah. How?
Torí mo fẹ́ lọ sọ́dọ̀ Steve and I'll be staying in his place overnight.
Wow. Bó ṣe mọ̀ pé ìkà ni wàá tó yẹ ṣe fún mi ṣá. Tẹ́lẹ̀ mọ̀ pé kò síyàn kankan tó máa gbé mi jáde lálẹ́ ni. Ah, what do I do? What do I do? What do I do? Àbí bí kí n kó pọ́nrẹ́bù kan wá gbé mi náà jáde. Tí má kọ̀ dá wà lé.
No, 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 don't call him. Uh-uh. You don't need to make yourself cheap for him. Wọ́n lè rò bóyá owó táwọn fẹ́ fún ẹ yẹn ló ranjú mọ́ ẹ.
Wow, nice one.
So má pè wọ́n o, má pè wọ́n. Má organize guy kan fún ẹ lálẹ́.
Guy kan. I don't want him to take me for granted, please.
Ah, ṣé o mọ JJ ni? Bọ̀bọ̀ tó náwó fún wa ní last Friday bí ẹni tó rí ẹ̀ ti dàrú báyìí.
Oh, ah, yes, mo rántí. Ẹ ṣó ti mọ̀ tẹ́lẹ̀ ni?
Not really. But ó fún mi ní nọ́mbà ẹ̀, ó ní kí n pè òun, jẹ́ kí n pè é sìn. Kí ni mo tẹ̀ fi store?
Problem, call him.
Báwo ni handsome?
Kò bá dò.
Bó pẹ́ díẹ̀ kó tó dé náà.
Ó má má dá mi lóhùn kì í máa ń ṣe ẹjọ́ mi. Ìwọ náà mọ ìlú wa iná. Ó dọ̀ everywhere ló dọ̀ lọ́tún dọ̀. Òun ló ṣáà fa tí gbogbo ẹbí nítorí pé mo débi gan ojú mi rí. Àfàṣe òun ti ṣe tán.
Ah ah, ẹni tó ti ṣe tán tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé Lémi! Lémi! Oh, come.
Hello.
Yeah. What's up?
I'm good, darling.
Yeah, JJ, this is Lemi, and Lemi meets JJ.
Yeah.
I'm sure you're going to take good care of her. Hmm?
Ó yẹ kó mọ̀ pé mi ní rí èèyàn báyìí kí n tún máa tọ́jú ẹ̀.
Okay. All right.
Ìka ọkùnrin ló máa dánrù yẹn wò. Yes.
Mo trust it.
Èmi gan máa tọ́jú ẹ̀, máa jọ ẹ́ lójú.
Oh my God.
Really?
Yes, darling.
Ah.
After you.
Yeah. Take care.
All right. I'm tọ́jú ẹ̀ dáadáa o. Hi, honorable.
How are you there?
Hi.
How you doing? Where's your friend? I've been calling her number, kò lọ, kí ló ṣẹlẹ̀?
Lémi ò sí nílé. Ó dẹ̀ máa tó Sunday kó tó dé. 'Cause ẹ̀gbọ́n ẹ̀ ló wá gbé pé ara mọ́mì wọn ò yá, pọ́ ti rush wọn lọ sí hospital. Ṣé kò sọ fún yín ni?
Ó mì pé Lémi ò sínú ilé yìí.
Àti pé ṣe bọ́ọ̀lù náà lẹ́yìn àti ẹjọ́ ládéhùn pé máa.
Èmi àti ẹ̀ lájọ́ sọ̀rọ̀ náà, ó dẹ̀ ó send text sí mi pé mo lè wá sílé wá gbé òun. Kò sínú ilé yìí. Irú ọmọ wo lọ́wọ́ yẹn? Tẹ́lẹ̀ tí n bá tiẹ̀ ṣẹlẹ̀, ṣe bó máa sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀? Á dẹ̀ sọ fún mi pé kí n má wàá mọ́ òun láti wá gbé òun báyìí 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 ṣẹlẹ̀, mo lè lọ bá níbi tó wà. Ah, no, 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 no. Ah, no, no. Wọ́n ti sọ bẹ́ẹ̀, mi ò lè trust ọmọ ìmọ̀ o. Láíláíláíláíláí. Ọkàn mi ò sọ pé ọ̀dọ̀ àwọn parents yẹn ló lọ. Ah, kì í ṣe ẹni tí èèyàn lè fọkàn tán. Láíláí. Ó mọ tó ṣẹlẹ̀, má worry. Èmi á máa try number ẹ̀ lọ. Okay? But tó bá ti dé, jẹ́ kó mọ̀ pé mo ti wá sílẹ̀.
Ẹ má bínú. Ẹ má bínú pé mo dá yín dúró.
Mo rí pé ó dùn yín pé Lémi ò sí around and mo dẹ̀ ní fẹ́ kẹ́ bàjá.
Kò ṣe ní dùn mí tó bá jẹ́ pé wọ́n ló wá boyfriend ẹ̀ lọ́sìn tó ti pé tó ti ní kó má bọ̀ nílé, tó dẹ̀ délé tó bá mọ́, tí èèyàn kan wá ń sọ pé ó jáde lọ síbì kan mọ́ mi ẹ̀ pé kí ló máa rò? Ó dùn mí of course, but má worry, wọ́n ṣe problem.
Is this something I can go with you for tonight?
No, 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 má bother, má worry ntẹ, má worry. Tó bá dé kàn bẹ́ẹ̀ mi sọ fún pé mo ti wá síbí, má worry.
Ẹ jẹ́ kí n worry. Eh? Let me go with you now. Eh? Trust me. I'll take care of you.
Okay, kò sí problem, lọ change.
All right, I'll be back shortly.
Yeah. Ẹ kò sí wàhálà. Màá get back sí ẹni ẹ̀. Mo bí sì díẹ̀ báyìí. Màá pè òun náà láìpẹ́, màá pè láìpẹ́. Kí ló ṣẹlẹ̀ o mú drink ẹ̀ ni?
Mo ti wà okay. Honorable, kí ló ṣe yín náà? Ẹ mo kàn rí tẹ́ ẹ̀ ń rìn káàkiri nínú yàrá. Ẹ tí ẹ ta sí mi, ẹ bá mi sọ̀rọ̀, kí ló dé? Ṣé mi ò dáa tó ni?
Ní understand nǹkan tó ń sọ. Ó dá tó bá wò.
Àti mi ìdá tó lọ́mọbìnrin mi.
Ṣé bí mi ni mo gbé ẹ débi? Ṣé bí mi ni mo gbé ẹ débi? Àbọ̀ níbò míì tó lọ lálẹ́ yìí. Ṣé bá ti jọ wà ń bì yìí? Mo dẹ̀ ní láti make àwọn calls tí mo make kí n padà wá báyìí.
Eh? And I'm very sure pé Lémi lẹ́ ń pè látàtàrọ̀ yẹn. Eh? Ṣé tó bá gbé èmi àti Lémi sílẹ̀, ta lẹ máa mú? Ṣé èmi náà kọ́ lẹ máa mú ni? Àbí mi ìdá tó? Mo ṣáà fáyín ju Lémi lọ. Ẹ kàn fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀ síbí báyìí, mo wá dàbí log of wood.
All right, lóòótọ́, but kò sí problem. Fún mi ní 30 minutes, máa padà báyìí. I will be back.
Ẹ wá fídíò, kí ló ń ṣe yín? Ẹ kí ló ń ṣe yín?
Sùúrù náà. Lopez ní sùúrù.
Mi ò ní sùúrù.
Lopez. Lopez.
Ó hàn kó ṣe rárun yìí ni o. Orí bóyá ń yọ.
Lémi.
Yes, darling.
Níbo ló fi fóònù ẹ sí lánàá? Tí mo try láti pè ẹ́ bọ́ kó lọ.
Ó, ìgbà tí màá fi dé ọ̀dọ̀ JJ ni mo notice pé mo ti gbàgbé ẹ̀ sílé. Mi ì dẹ̀ lè padà wá mọ́.
Forgot it indeed. Ọ̀dẹ̀. Má máa careless pẹ̀lú fóònù ẹ mọ́ o. Torí a lè fẹ́ pè ẹ́ for any important information. Jọ ibo la máa pè é sí?
Wow, that's so nice of you. Thank you very much. Mi ò ní ṣe mistake yẹn mọ́.
Ok, Lẹ́mì, jọ̀ọ́ ìgbà wo ni honorable máa wá síbí báyìí?
Ah, àǹtí, èwo ti yín pẹ̀lú gbà tó ń bọ̀ wá gbé.
Mo kàn wish láti mọ̀ ìgbà tó máa wá ni, so wọ́n á lè dá mi tútù sílẹ̀. As usual, ṣàmọ̀ tó ń bá tiẹ̀ lè gbé wa jáde, kàn fún wa lówó.
Ó lè. Nǹkan tó máa ń láìkì náà nìyẹn.
Kò dẹ̀ wá máa wò ó. Ó yẹ kí n ti lọ o. Mo try láti fẹ́ reach wọn lórí fóònù, ṣùgbọ́n mi ò rí nọ́mbà wọn àtàwọn numbers kọ̀ọ̀kan lórí fóònù mi. Ó dà pé fóònù mi ti fẹ́ máa ní problem.
Ó ti fẹ́ corrupt nìyẹn o. So, yà try láti sọ fún honorable kan bẹ́ẹ̀ get another phone.
Ṣé wọ́n ò kọ nọ́mbà wọn sínú ìwé kankan ni?
Ṣé ó necessary ni? Èmi ò ń kọ nọ́mbà síbí kankan.
You would have done that.
Should have. Gbàdúrà tí mo kàn wá ń gbà ni pé k'Ọlọ́run jẹ́ kán pè mí kílẹ̀ tó ṣú lé ní, because I just have to see that man.
Àmì o.
Tí mi ì bá rí wọn, ah, mo lè para mi.
Ọlọ́run ní jẹ́, má parẹ́ o.
Àmì.
Ah ah.
No, no, kò ń ṣe ti owó nìkan. I just have to see him. Mo ní láti rí wọn. I have to.
Ìwọ àti Honorable ò lè pera yín mọ́. Mo ti delete nọ́mbà ẹ lórí fóònù wọn.
Orí bó ṣe ra rìn, orí bí irun yẹn ṣe ń yọ̀.
Nice. Ah ah. In fact, ó yà dáadáa fún un. Má dáná kò mọ ọrún yà ni.
Ẹ ṣe jàre ọ̀rẹ́ mi. Ẹ má bínú. Ó yá gbà. Last one lélẹ̀.
Hey, yeah. Oh, ìwà ayé mi,
Ṣe wà lẹ́nu.
Sickness Lopez mọ́ o. I'm getting tired. Bóyá ká pa àwọn family ẹ̀.
Please, please, don't call my family.
Okay.
Don't, please.
Wọ́n má worry nsìn yára ní pé wọ́n. A ní láti pa àwọn family ẹ̀. Ṣé bọ́ọ̀rẹ́ wa ni? Jẹ́ ká gbé lọ sí hospital. Tá a bá débẹ̀ tó ń diagnose ẹ̀, wọ́n máa sọ nǹkan tó ń ṣe fún wa. Wọ́n á dẹ̀ mọ nǹkan táwọn máa lò fún un.
Bó ṣe bókun náà la ti ń fún mu látijọ́, ogun rẹ̀ náà.
Eléyìí tá à ń ṣe yìí self medication ni.
Okay. Wow.
Ah, ara ń ro mí gan-an.
Pẹ̀lẹ́.
Please don't let me die.
You won't. Ò ní die lórúkọ Jésù, ò ní kú.
You won't die.
It is not your portion.
So, let's arrange now. Why am I going to hospital?
Ó ní problem fẹ́ ṣe padà wọ́n lè mọ́.
Kò lè jẹ́ mi ò torí ilẹ̀ ti ṣú báyìí.
Ṣé borí ló mọ bí ẹsẹ̀ ń gbé ní rẹ̀?
It's late now. Ká arrange ọ̀la one.
Case Lopez yìí ó ti ń strange sí mi. Àbí kí ni ká ti pe nature sickness ẹ̀?
Ẹ máa sáré jòrí ọmọ bí àmì rẹ̀. Ẹni tó dẹnu ti dóhun tó máa jẹ́ o.
With the look of things, your friend's case defies orthodox medication. Màá dé advice yín kẹ́ pé parents ẹ wá. Mo need one or two things láti bá wọn sọ, and it's very very important to our health.
Lákọ̀ọ́kọ́ náà, doctor, ẹ ṣé gidi gan ni, ẹ kú àgbálẹ̀ wa. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó bá ní í ṣe pẹ̀lú towó, ṣe ra àwọn méjèèjì tá a jókòó yìí, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wá o.
Bẹ́ẹ̀ni.
Ká tó bọ̀ tá sí kó tó dìrọ̀lẹ́, a máa kówó dé gidi gan ni. Àti pé nǹkan tó ń ṣọ̀rẹ́ wa gan, ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ kàn ní ká lọ pa àwọn parent ẹ̀ wá, ká lọ pa àwọn parent ẹ̀ wá. Mi ò understand.
Ẹ mọ nǹkan, ẹ calm down. Kò ń ṣe gbogbo nǹkan lówó. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí yìí kò le, bẹ́ẹ̀ ni ó dẹ̀ látúnṣe. Àmọ́ a ní láti rí àwọn parents ẹ̀ àbí àgbàlagbà kan nílé wọn ká tó lè carry out anything yàtọ̀ sí treatment tá à ń fún lọ́wọ́lọ́wọ́.
Ẹ ṣé máa doctor, wa really dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, a máa try láti get àwọn parent ẹ̀. Tá bá dẹ̀ ti get wọn, immediately náà máa dé bí báyìí.
Good. Ẹ jọ̀ọ́, ó pẹ́ jù, wọ́n gbọ́dọ̀ yọjú sí mi láàárọ̀ ọ̀la.
Okay, but pending tí a ti rí àwọn parent ẹ̀, àwa yìí parent náà ṣì ní wá, ẹ má ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe lọ ṣẹ́ gbọ́.
Ẹ ṣe ẹ sure. Ẹ ṣé.
Ẹ ṣé màá, ẹ ṣé gan.
Èwo labàrọ̀ bẹ̀rẹ̀ jẹ́ torí òun á máa jẹ.
Hello.
Ẹ ló mọ́mì. Ẹ káàsán, ẹ káàsán mà.
Ta ni ẹ?
Ó yẹ ní kí ọ̀rẹ́ Lopez ló sọ̀rọ̀ mà.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ má bínú mà, ọ̀rẹ́ ojú ló pẹ́ sí ni bẹ́ẹ̀ ni mo.
Ojú ló pẹ́ sí ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Mummy, ẹ wò àwa dáadáa wà àwa ní àwa dáadáa àtọ. Ojú ló pẹ́ sí ló sick.
Ẹ́ ara ẹ̀ ò yá kẹ̀. Kí ló ṣe?
Ó ti tó bí 2 weeks báyìí, àwọn gbé lọ sí hospital. So nísìnyí báyìí hospital wá ní pé àwọn ò lè tọ́jú ẹ̀ mọ́ pé ká máa gbé e lọ. Wọ́n ní pé ká pa àwọn parents ẹ̀ wá pé kó máa bọ̀ kíákíá.
Hospital bó ń bo lẹ́wà.
Ẹ bẹ́ẹ̀ ni màá ilé yẹn náà níbẹ̀ láì wá wà nílé ilé la wà.
Ibẹ̀ ni kí n máa bọ̀, kí n máa bọ̀ àbí? Ó dà, mò ń bọ̀, mò ń bọ̀. Mo dáràn o, ojú ló pẹ́ sí. Mo gbé ọmọ yìí ti pe kó ti dájẹ́ o, ó ti pẹja, ó ti dájẹ́ o, ó ti gbárọ̀ gidigba wálé fún mi báyìí o. Kí ni màá ṣe? Hospital. Ẹ dókítà, ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣe rí ọmọ mi yìí, ẹ jẹ́ kí n máa gbé lọ. Ẹ jẹ́ máa gbé lọ torí mi ò rí ìyípadà kankan.
Mummy, ẹ take it easy. Ó máa get better. À ń treat ẹ, ẹ má worry, ó máa get better.
Òyìnbó kan ṣoṣo tẹ́ ẹ̀ sọ náà nìyẹn, I get better, I get better. Ẹ wò, ẹ̀yin má dára yín láàmú, ẹ níṣòro nú ayé yín, èmi mo níṣòro bí mo ṣe wà yìí. Ẹ jẹ́ máa rù ṣòro mi lọlé, àwọn ẹbí mi wà létọ́ máa bá mi tọ́jú ẹ̀. Mo mọ bí tí mo máa gbọ́mọ mi lọ tí gbogbo ohun tó wà lára ẹ̀yin máa kú o. Ah ah, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n máa gbé lọ. Ọbẹ̀ tí ò pọ̀ ní o, kò gbọ́dọ̀ kan rárá. Ẹ jẹ́ máa gbé lọ, ẹ̀yọ̀ǹdẹ̀.
Mummy, a lè fijọ́ kan bọ́ wọn tó rù yòó o. Ìjọ́ kọ̀ọ̀kan ló dá rẹ̀. Kò dẹ̀ ń ṣe ẹsẹ̀kẹsẹ̀ náà ló máa kúrò.
Ẹ àní ẹ má tì ẹ̀yin, ẹ má dára yín láàmú mọ́. Èmi mọ bí tí máa gbọ́mọ mi lọ tára ẹ̀ máa yá kíákíá. Ẹ jẹ́ máa gbé nǹkan mi lọ. Wọ́n máa gbé lọ o, máa gbé lọ.
Okay, ma, if you insist. But ẹ máa láti tọwọ́ bọ̀wé.
Bẹ́ẹ̀ bá ní ìfẹsẹ̀ sí kí n fi kọ́ màá kọ́. Bó ṣe tí mi kan lẹ bá ní ìfi kọ́, mo ti ṣetán láti kọ́.
Okay, ẹ máa bọ̀ lọ́fíìsì mi.
Òun dà.
Ẹ nìṣó máa kọ́ wo, mo gbé ẹ lọ lẹ́nìí, èyí ni mo gbé ẹ lọ. Ọlọ́run bá mi fún ẹ lálàáfíà. Àbí kí ló dé?
Ilẹ̀ ń yọ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́jẹ́ o.
Ojoojúmọ́ get better, get better ni.
Òbúrò kò tó ń bójú wẹ̀yìn. Do you think òjò lóru wẹ̀rẹ̀ ń pa ni? Bí ní bàbá jẹ́ tó ní ìdí ló máa dà á.
Ẹ má bá gbé bọ̀.
Ẹ̀yin wọn ẹ̀dúró bá ẹ̀dúró ń bẹ tẹ́ déhùn ẹ̀dúró bá.
Ohun ọba fara ṣe ara ló máa rò ó.
Ẹ gbà mí torí Ọlọ́run.
Kò sí tí mo lè ṣe sí. Ẹ̀yin ọmọ wípé ojú ọ̀gbẹ̀rẹ̀ yìí fi ń wò, ojú àwo ń tèmi, àmì ń bẹ lára rẹ̀.
Ó ti dọ́kọ̀dé lè dání mọ́.
Ẹ̀yin ọmọ wípé bá a gbẹ́ ọ̀pọ̀ lọ́tí ọjọ́ kan kó ájú ẹ̀ ní è. Àfúrà ẹgbẹ̀rẹ̀ àní ẹ bọ́
Bàbá ẹ má jẹ́ kí
It's a good about ìwáyé.
ẹ má bà mí gbẹ́jẹ́. Ẹ fẹ́ gbọ́, mọ́lẹ́ fẹ́ gbọ́.
ẹ jọ bàbá torí Ọlọ́run bàbá ojú òní tí yìí ẹ ní dààmú bàbá ẹ ní fojú ẹ ní dààmú láyé yìí, gbogbo ṣayín ló máa nítumọ̀.
Ẹ̀yìn wáyé mi o.
Bàbá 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 mo gbé ọmọ bàbá
Ẹ̀yìn wáyé mi. I don't even have an idea of what I'm going to do.
bàbá bàbá
Àfi ká bèrè lọ́wọ́ orí ohun tó.
Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ gbà mí, ojú ò ní tì yín, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ẹ jọ̀ọ́ ẹ wò, ìgbà tí máa débì wọ́n sọ fún mi pé bíbá yìí lọ́rọ̀ mi ti máa dayọ̀. Bí mo dẹ̀ ṣe ń bọ̀ náà tí mo ti débí ni mo ti wò, mo rí pé ah, ibi tọ́rọ̀ mi máa ti lójútùú ni mo dé yìí.
Ọ̀rọ̀ yín sì ti dayọ̀. Ọ̀rọ̀ yín ti dayọ̀.
Ṣé
Ṣé ẹ rí bí ẹ wà yìí? Ìdùnnú lẹ́ẹ̀ bàjáde ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọmọ yóò ní kú o.
ah, ṣé bàbá mi,
Kò ní kú báyìí o.
ṣé
Torí ọmọ ọwọ́ kan ò ní kú lọ́wọ́ lójú ọwọ́ o.
bẹ́ẹ̀ ni
Èyí ò ní kú lójú yín. Ẹ ní gbọ́mọsí. Ṣé ẹ rí ní tásì ni pé ẹ gbé ẹbọ. Tẹ́ ẹ bá ti lè gbé ẹbọ òun, tẹ́ ẹbọ òun bá fìdí kanlẹ̀, tọ́wọ́ ilé fìdí kanlẹ̀, tí wọ́n gbà látòdì ọ̀run, ọmọ ìjì gbádùn.
bàbá mi máa gbé, ṣó ti yá báyìí?
Kì í ṣe pápá àpapà náà, a ṣẹ̀ṣẹ̀ pèlò rẹ̀ ni. Gbogbo ń tẹ́ ra wà ń pátápátá, ó ní bá a ṣe gbọ́dọ̀ tó lérí ara wọn. Ó ní bí wọn ó ṣe gbà á, bá a bá tó bí wọn ó ṣe gbà á, ó lè mọ́ wọlé, wọ́n sì lè mọ́ gbà, kò sì ní dáa. Àwọn kankan bẹ tí wọ́n tún fi kún. Sọ̀rọ̀ mi ti yé yín, ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀, inú yín ó dùn. Àdẹ́gbọ̀n ọmọ yín lọ́fẹ̀ẹ́ báyìí.
Ah, ṣé ẹ ṣé, mo dúpẹ́.
O ò gbọ́dọ̀ gbé ẹbọ ọwọ́ ẹ sílẹ̀. O ò gbọ́dọ̀ gbé e sílẹ̀. Tí o bá gbé e sílẹ̀, ó fi kú ṣe ìfàjẹ. O ò gbọ́dọ̀ gbé e sílẹ̀ o.
Ẹ jẹ́ kí n gbélé, ẹ má jẹ́ fojú sunkún ọmọ mi, ọmọ mi ò gbọ́dọ̀ pé jẹ́ gbélé.
Ó yá, gbé gbé.
Bàbá, bàbá, bàbá dà, bàbá, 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 mo dárò, mo ti dárò.
Sí òsì ṣe ti ṣe kí ló dé?
Ẹbọ tí mo gbé lọ, bí mo ṣe fẹ́ gbẹ̀bọ́ lẹ̀ báyìí, mo kò gbọ́ ohùn ni. Má gbélé o, má gbélé, má gbé lọ, má gbé lọ.
Ẹ rẹ bọ̀ ń gbélẹ̀, ẹ rí gbélẹ̀,
Mi ò gbélé mọ́, mi ò rí gbélé o. Ibi tí mo tún ti sáré bọ̀, tí mo ti gbóhùn tí mo sáré, bí mo ṣe ṣubú rí akátá nìyẹn, lẹ́bọ̀ bá dànù.
ẹ bọ́ tó ti àmú àwọn ọmọ yìí. Ẹ rẹ bọ̀ ń gbélẹ̀,
Ìrìn gbélé bàbá.
ó ti bọ̀. Ẹ wọ ẹ bẹ jẹ́ ń purọ́ fún yín. Ní ètò ẹ ti gbélé tí wọ́n ti gbà wọn, tí wọ́n bá ní ẹ lọ rè mówó àbí ẹ mẹ́ràn mí wà ayé ìjẹ lásán ni. Kò sí arọ ni o lè padà ṣe mọ́. Bẹ́ẹ̀ bá lè tẹ́rí sí orí òun ọ̀pá ni. Ọmọ yóò lè gbádùn o.
Ojú ló pèsè ọmọ mi lè gbádùn. Bàbá ẹ gbà mí torí Ọlọ́run, ẹ ṣe ètò ẹbọ mi.
Mami, ẹ ṣe kúkú jẹ́ kó fún mi májèlé jẹ.
Àlówó ní jẹ́ bàbá.
Torí mi ò mọ ní tí mo ṣe wá ilé ayé gan-an.
Ìyá wa, ẹ dákun, ṣe rí ọ̀rọ̀ lọ́rọ̀ ara wa, ọkùnrin máa ṣe bí ọkùnrin náà mi nítorí máa ń sọ ọ̀rọ̀ ọpọlọ ni o. Tẹ́ ẹ máa ń lọ, tẹ́ ẹ bá rí ní tó wù bí májèlé, ẹ bá ra o, ẹ lò fún kẹ ní tí ń rùn kọ̀ọ̀kan lẹ̀ o.
Fọmọ mi. Mo dárò bàbá, bàbá, Èmi ni màá kú sí ọ.
Ẹ gbé, a ní ẹ gbé, Ní àdúgbò.
Èmi ni màá kú sí ọ. Wọ́n sọ fún mi pẹ́rọ mi máa dayọ̀ kí tó débi.
Ẹ gbà wọn sọ bẹ́ẹ̀ tó tí òsì àríwá bò láwọn á ṣe.
Mo wọnú lẹ́yìn ọmọ rábì pé ọ̀rọ̀ mi máa dayọ̀. Ta ló wá dúró tì mí tọ́jú ọ̀sẹ̀ kankan?
Ìyá wa dákun, eléyìí sílẹ̀ ẹkún.
Èmi ni màá kú sí.
Èbò lẹ́kùn sí.
Èmi ò ní lọ bí kankan.
Lọ́lá, ọ̀rọ̀ tá a mọ̀ wò yìí, báwo lẹ ṣe tún wá ṣe báyìí? Ẹ́ kí ló kí ni yóò yé mi mọ́? Ẹ́ kí wọ́n tún wí lọ hospital tẹ́ ẹ tún lọ.
Ẹ wo hospital tá a lọ, iṣẹ́ wọn tún fún mi letter of transfer pé kí n gbé lọ bò mí. Bẹ́ẹ̀ni, ẹ bá wo owó ní kẹ́ bá wá ìṣàánú mi, ẹ bá wò mí rọ̀.
Hospital náà lẹ ti dé. Èmi ọ̀bá ní ká fẹsẹ̀ ilé tọ́ kínní yìí, ká fẹsẹ̀ ilé tọ́.
Ẹ wo, ẹ má jẹ́ àfẹsẹ̀ ilé tọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àfẹsẹ̀ ilé tọ́, ní kẹ́ bá wọ ìṣàánú mi.
Torí Ọlọ́run, sọmọ ẹ pé ìwọ náà là ń wò lójú tá mọ̀ wò, ìwọ náà là ń wò lójú, ìwọ náà là ń wò lójú, má ṣe báyìí fún wa, Ọlọ́run fún ẹ lálàáfíà.
Ìṣàánú mi, má ṣe báyìí, ẹ bá wò. Dábọ̀ láàjọ sọ fún ìṣàánú mi, ẹ bá.
Òrékelẹ́wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́jẹ́ o.
Ṣé mo lè bọ́ nínú wàhálà tí mo fi ojú kòkòrò
Ilẹ̀ ń yọ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́jẹ́ o.
àtẹnujẹ? Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n tí mo kóra mi sí báyìí.
Ọkọ mi, ó máa gbádùn. Ó di dandan kó gbádùn. Mi ò bá tèèyàn jẹ́, mi ì dẹ̀ ní kí téèyàn má dà. Gbogbo ẹni tó wù tó fi irú eléyìí ṣe mí, ó fà lọ́lọ́run lọ́wọ́. Ṣùgbọ́n ó dá mi lójú pé ó máa gbádùn lágbára ẹlẹ́dàá mi.
Màámi, tí bá fi kú báyìí pẹ̀lú àìsàn yìí, á jẹ́ pé kò sóhun tí mo wá ṣe láyé. Mo wá dàbí ejò ó kọjá lórí àpáta tí kò nípa kankan. Màámi,
Wo, ó ti tó, ó ti tó, àròyé yẹn ti tó. Ó sẹ́ni tọ́lọ́run dá tí ò dá pẹ̀lú ìdí kan. Ó dá oníkálukú nídìí kan àti kejì ni. Ojú ló pẹ́ sí ọkọ mi, ó máa máa gbádùn. Tó jẹ́ wípé ìwọ gangan fúnra rẹ̀ wá wá padà wúlò fún ìgbésí ayé ara ẹ̀.
ǹjẹ́ Ọlọ́run lè gbà irú èmi mọ́ wáyé?
Lọ́lá, kí lẹ tún bá bọ̀ níbi tẹ́ ẹ lọ? Kí ni wọ́n tún wí?
Wo yìí sí, ṣé ló tún lè sí i? Ṣé hospital tá a lọ, wọ́n sọ pé òkè òkun ló tún kọ́ báyìí o.
Kúbó o. Pẹ̀lẹ́ o, mo gbé kúrò láti fẹ́ ṣe báyìí.
Ìṣẹ́jú mi wá wò mí rọ̀.
Ṣé bí mo sọ fún yín pé ẹ jẹ́ àfẹsẹ̀ lé tọ́, ẹ̀yin náà lẹ tún ń sọ nǹkan míì. Ṣé condition tó wá wà yìí? Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, Ọlọ́run fún ẹ lálàáfíà, Ọlọ́run fún ẹ lálàáfíà.
Àmì,
Ó borí àwọn ọ̀tá rẹ lágbára Ọlọ́run, pẹ̀lẹ́.
àmì ó mi sí.
Mo wí fún yín, mo sọ fún yín, ẹ jẹ́ àfẹsẹ̀ lé tọ́ kínní yìí. Ẹ jẹ́ àfẹsẹ̀ lé tọ́, eléyìí ò kì í sojú lásán bí mo ṣe ń wò yìí.
Ìṣẹ́jú mi kò sówó ọkọ̀ wọ lọ́wọ́.
Lẹ́yìn tí mo ti bá yín sọ̀rọ̀ pé ká fẹsẹ̀ lé tọ́, ìmọ̀ náà tó ń fimú fínlẹ̀ káàkiri káàkiri. So wọ́n wá júwe wòlíì kan fún mi, wọ́n ní kì í bá tì.
Kò sẹ́ni tí wọ́n gbé débẹ̀ tí ò ní gbádùn. Oríṣiríṣi àwọn èèyàn ní sáà ń sọ ọ̀rọ̀ wòlíì yẹn. Èmi ò bá ní ẹjẹ́ á tó tra ibẹ̀ o. Tí wọ́n bá ní wádìí wá nǹkan ṣe sí i, ẹ pẹ̀lẹ́.
Tára mi bá túbọ̀ yá dáadáa, tọ́lọ́run tún wá wò mí ṣùnṣùn, tó mú ìkólọ mi padà. Mo fẹ́ ṣe nǹkan ribiribi kan fún ẹni tí Ọlọ́run ti ara ẹ̀ tó fi wò mí sàn. Ọlọ́run sáré gbé mi.
Òkú ọmọ ṣe. Wọ́ndà.
Òní.
Ó lówó lówó, ọlá rẹ̀ ò ní parun.
Àṣẹ. Àṣẹ.
Ó lówó lówó, ọlá rẹ̀ ò ní parun.
Àṣẹ. Àṣẹ.
Mọ̀ lọ.
Ah! Kà á mọ̀ wò ó ṣe nǹkan tó tó báyìí.
Mo ṣe tó jù bẹ́ẹ̀ lọ.
Ah! Ọlọ́run o, inú má jìn o.
Wáyé mi, àwọn babaláwo tó ṣe gbogbo kinní fún mi. Nígbà tí ilé ìṣẹ̀lẹ̀ ṣe bá padà dọ́dọ̀ wọn, kò sí kankan tó rí kankan ṣe sínú. Bàbá tí mú wá dídì ṣe nǹkan tá à ń sọ yìí, mo fúnra ẹ̀ ti ṣaláìsí, ó ti kú. Ẹ bá ń bẹ wòlíì, ẹ bá ń bẹ. Mi ò fẹ́ ṣe nǹkan tí mo ṣe lọ́jọ́ sí náà. Gbogbo ọ̀nà láti má lè fi ṣe òun ni mo gbìyànjú, àmọ́ ṣe ló ń fà mí mọ́ra. Ń fà mí.
Lóòótọ́ lọlọ́run gbà mí tó ṣe ìwòsàn fún ọkàn àti ara mi. Àṣé tẹ́yin ò bá ṣe ohun tẹ́ ṣe fún mi lọ́jọ́sí, mo lè má mọ ìwásáyé mi gẹ́gẹ́ bí ènìyàn. Àṣé ẹni tọ́lọ́run bá fẹ́ lò ní. Tí ìyá tó bí mi náà ò bá gbìyànjú púpọ̀ lórí mi ńkọ́, á jẹ́ pé ohun tí mo wálé ayé wá ṣe ò ní padà wá sí ìmúṣẹ. Ìbéèrè kan tó yẹ ká máa bira wa lójoojúmọ́ òun ni pé kí la wá ṣe láyé? Ó mà ṣe o. Ẹ̀yin fúnra ara yín, ẹ wò kan tí ojú yín ti rí lẹ́yìn ìgbà yẹn. Ẹ nígbà tó yá, ìyá ò gbẹbọ kékeré mọ́ lọ́wọ́ yín. Ipò tẹ́ ẹ̀ ń lé nígbà náà ò padà wá jẹ́ tiyín. Kí wá ní kókó gbogbo wàhálà yín? Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ́n yín, ibo ló padà gbé yín sí? Ẹ wò ó, mi ò ní tàn yín o. Ẹ ní láti súnmọ́ Ọlọ́run. Kí ẹ fi àwẹ̀ àti àdúrà kẹ́ fi jagun. Kẹ́ fi béèrè fún ìṣípayá. Kọ́lọ́run lè fi ohun tẹ́ wálé ayé wá ṣe hàn yín. Ẹ má rí i pé ìwọ̀nba ní gbogbo wàhálà yín ìyá mọ̀. Ẹ̀yin tó bí sínú ilé Kìrìsìtẹ́nì rere, tó wá bá rú ìwà báyìí lọ́wọ́ yín. Àmọ́ èmi ti dáríjì yín o. Ọlọ́run ló ní ìpín àti àyànmọ́ yín lọ́wọ́. Òun ni kẹ́ bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín. Àmọ́ èmi dúpẹ́ tèmi o. Mo dúpẹ́, mo dúpẹ́ pé mo padà wá mọ ohun tí mo ṣe láyé. Ìwọ ńkọ́?
Gbogbo rẹ̀ ń Jésù
Jésù agbára.
Hey, yeah.
Dáríjì mi. Dáríjì.
Ìwà yé mi. Ṣé borí ló mọ bí ẹsẹ̀ ń gbé ní rẹ̀? Ẹ máa sáré jòrí ọmọ bí àmì rẹ̀. Ẹni tó dẹnu ti dóhun tó máa jẹ́ o. Èwo lábàárọ̀ bẹ́ẹ̀rẹ̀ jẹ́ torí òun á máa jẹ́.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́jẹ́ o. Ilẹ̀ ń yọ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́jẹ́ o. Òbúrò kò tó ń bójú wẹ̀yìn. Do you think òjò lolúwẹ̀rẹ̀ ń pa ni? Bírí bàbá jẹ́ tó nídìí ló máa dà á.